Àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́. Ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn. Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́. Fètò tó mọ́gbọ́n wá. Ìjìnlẹ̀ rédíò tó ṣúọ̀. Òun lèmi gbọ́ làwa ń gbọ́ ní gbogbo ìgbà. Àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́. Ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn. Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́. Fètò tó mọ́gbọ́n wá. Orin ìgbàlódé rẹpẹtẹ. Tàtijọ́ ò gbẹ́yìn o. Àwọn olóòtú tó dáńgájíá. Ìjìnlẹ̀ rédíò ló tayọ jù. Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́. Bàbá ilé, ẹ máa gbọ́ o. Màmá ilé, ẹ máa gbọ́ o. Ìjìnlẹ̀ rédíò tó ṣúọ̀. Òun lèmi gbọ́ làwa ń gbọ́ ní gbogbo ìgbà. Àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́. Ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn. Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́. Ìjìnlẹ̀ rédíò. Òun ṣá la fẹ́ máa gbọ́. A ní ìjìnlẹ̀ rédíò yìí. Òun ṣá la fẹ́ máa gbọ́. Istanbul, Turkey náà fi kalẹ̀ sí. Òun ṣá la fẹ́ máa gbọ́. Ọ̀gá gbogbo wọn ní. Òun ṣá la fẹ́ máa gbọ́. Orin oríṣiríṣi. Òun ṣá la fẹ́ máa gbọ́. Àwọn ètò tó mọ́gbọ́n wá. Òun ṣá la fẹ́ máa gbọ́. Ẹwà èdè ètò. Òun ṣá la fẹ́ máa gbọ́. Fàájì lóríṣiríṣi. Òun ṣá la fẹ́ máa gbọ́. Ìkànnì fáwọn ìràwọ̀. Òun ṣá la fẹ́ máa gbọ́. Àní ìjìnlẹ̀ rédíò. Òun ṣá la fẹ́ máa gbọ́. Mr Black ló sọ wípé. Òun ṣá la fẹ́ máa gbọ́.
Ẹ ṣeun púpọ̀, ẹ káàbọ̀ padà sí orí ètò lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yìn èèyàn wa, wọ́n flag ètò yẹn wálẹ̀ ní, ṣùgbọ́n irọ́ ni wọ́n ń pa, ìgbà ni wọ́n ń pa, ẹnìkan ò kí ń pa àwo. Ẹ sọ fún wọn bẹ́ẹ̀. Ẹnjìnìà Gbẹ́dẹ́bọ̀ Balógun, wọn ní ẹkú ètò ẹnjìnìà, wọ́n ní good, God bless you, sir. Adeleke Gani, wọ́n ní welcome back, olóòtú, ẹ ṣeun púpọ̀. Bankole Fatima Yawa, ẹ ṣeun púpọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ṣàlẹ́wà Ìyábọ̀, welcome back, sir, ẹ ṣeun púpọ̀ mà, àdúpẹ́ ní ọwọ́ yín, ẹ̀yin èèyàn wa. Ohun tí mo bá lọ lẹ́ẹ̀kan kó tó di wípé wọ́n já ayé ara wọn wálẹ̀ láì ṣe ètò yìí.
Ẹ̀yin èèyàn wa, ẹ mo lérò pé volume yẹn máa tó jáde, ó máa tó jáde. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú. Kí ló wá dé? Kí ló ṣẹlẹ̀ lónìí? Ẹnjìníà, ẹ bá wa dá sí kinní yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Bó ṣe ń rí lálẹ́ yìí kò múnú mi dùn rárá o. Ètò yẹn ò lọ lálẹ́ rárá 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 tọ́. Ẹ jọ̀wọ́, ẹ bá wa ṣiṣẹ́ yìí dáadáa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa káràmásìkí ẹ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa gbà bí ó ṣe rí lálẹ́ yìí. Network yẹn gan ò dáa, network yẹn ò dáa rárá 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 àti rárá ni. Ah, wọ́n ní no sound. Gbogbo àwọn èèyàn ń pariwo no sound, no sound, no sound ni, no sound, no sound. Ṣé ẹ ti ń gbọ́ wa nílé? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ wa nílé, ẹ jẹ́ kí a mọ̀ lórí ètò yìí. Network yẹn gan ò dáa rárá rárá tọ́. We can hear you now, sir. Ẹ ṣeun púpọ̀. Ó dáa. Ok, Abẹ́kẹ́ yàwó Abẹ́kẹ́ ẹ̀wọ̀ tó bá ti ń lọ báyìí, ẹnjìnìá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa dúró tì dáadáa, ẹ bá wa ṣe dáadáa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Sound is back. Ẹnjìníà, ẹ̀ ṣiṣẹ́ yín dáadáa bí iṣẹ́ lálẹ́ yìí o. Bí àkàdé pátì tó bá di ọ̀la, ká fún yín láyè kẹ́ ṣiṣẹ́ yín. You're not doing it pretty well at all. I'm not impressed tonight. Gbogbo yín pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ètò yìí. Fẹ́mi Túndé, wọ́n ní yes. Ìyá wa Ṣàléwá Ìyábọ̀, wọ́n ní is okay, sir. Ẹ̀yẹ́tàn tó sàn, okay now. Alabi Emmanuel, sound is back now. Wọ́n ní okay. Ọlọ́run jù wọ́n lọ. Ìyá wa Bankole Fatima Eniola. Ok, ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò yìí lálẹ́ yìí, ẹ bá wa share, ẹ bá wa share ẹ. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan, Akínyẹmí Peter, okay now, continue. Ṣùgbọ́n ó ń hó, ó sì ń hó sí mi létí, ó ń hó sí mi létí. Mo ní mo kí gbogbo yín pé káàbọ̀ sí gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ lọ lẹ́ẹ̀kan. Mo ní àwa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, Bíbélì tí àwọn ènìyàn ń kà àti Quran tí àwọn èèyàn ń kà nílé báyìí, tí àwọn ènìyàn ayé ń kà, ó ní ok, ó ní ìwà ọwọ́ wa, ìhùwàsí wa, ìṣesí wa, ó ní Bíbélì táwọn èèyàn ń kà o. Bàbá wa kan ló kọ orin, ó ní ká lórúkọ bí Bíbélì kọ́ níwèé ẹ̀rí tó lè gbé wa dọ́run o, ká sọ ṣọ́ọ̀ṣì ìdílé kò tún jẹ́ nǹkan o, ìwà bí Ọlọ́run ló dára jù o. Kí ni àwọn ìwà bí Ọlọ́run yìí? Ìwọ̀n tí o pera rẹ ní Kìrìsìtẹ́nì tí èèyàn kan ò lè ṣẹ́ kó dáríjì í, àbí o pera rẹ ní Mùsùlùmí, orí ẹni tí à ń jẹ òkàn sọjú nù ni. Tó bá rẹni tí à ń jẹ gan, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ gbogbo wọn ló ń tẹrí wọn ba, tó ń lo àìsíkí wọn, tí wàá tún ṣe àtúnṣe hàn sí ojú ayé. Ṣerú wọn ló fẹ́ wàásù fún tí wọ́n fẹ́ gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn, àbí tí wọ́n fẹ́ gba ẹ̀sìn yín gẹ́gẹ́ bí Mùsùlùmí tí wọ́n fẹ́ gbà á? Mo ní ilẹ̀ Odùduwà tí à ń pariwo ẹ̀ yìí, lẹ́yìn bàbá Akíntóyè tí gbogbo àwọn èèyàn ń pariwo, tí wọ́n mọ̀ jákèjádò ilẹ̀ Yorùbá àti káàkiri orígun mẹ́rin àgbáyé gẹ́gẹ́ bí aṣíwájú, àwọn tí wọ́n tún mọ̀ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń jà lóòótọ́, àwọn kan wà lábẹ́ aṣọ tí wọ́n ń jà fitafita, tó sì jẹ́ wípé ìjà tí wọ́n ń jà gan lágbára ju ti bàbá Akíntóyè lọ. Ṣùgbọ́n torí pé àgbórúkọ wọn ń ta, orúkọ bàbá la mọ̀, lẹ́yìn bàbá ni àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Torí pé ẹ bá béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n ní àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn ń ṣe iṣẹ́ takuntakun, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn ń ṣe iṣẹ́ takuntakun. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan wà lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tá à ń sọ yìí tó yẹ pé
Ohun tí wọ́n fẹ́ jẹ òun ni wọ́n wá tí wọ́n ti torí ẹ̀ ń jà fitafita, tá a rò wípé wọ́n nílẹ̀, wọ́n ní ìfẹ́ ilẹ̀ Yorùbá lọ́kàn, ṣùgbọ́n kò sí ní tẹ̀dá lè ṣe láyé. Bó tiẹ̀ pamọ́ sí ojú ènìyàn, ó hàn sí ojú Elédùwà. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe nítorí ìfẹ́ ara wọn, ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ kí a mọ̀: gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá tó ń jà fúnlẹ̀ Yorùbá yìí, ẹ jẹ́ kí a pa ìwà kan tì láàrin ara wa ká tó mú iṣẹ́ ṣe, torí pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa gan-an. Èmi ni mo fẹ́ jẹ olórí, ìgbà wo ló bẹ̀rẹ̀ náà? Èmi ni wọ́n gbọ́dọ̀ máa gbórúkọ ẹ̀, láláì sí èmi kò lè sí ẹnikẹ́ni. Bí mi ò bá ṣe é, wọn ò ní gbórúkọ anybody sẹ́ẹ̀. Èmi mo kọ́kọ́ bẹ̀rẹ̀ náà, ìgbà wo ló bẹ̀rẹ̀, ìgbà wo ló dé? Lóòótọ́, kì í ṣe gbogbo àwọn ènìyàn, kì í ṣe gbogbo àwọn àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ló ń ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé eyín funfun lábẹ́ ahọ́n gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ nísàlẹ̀ ẹkùn níwọ̀n. Wọ́n ní ká kọ́kọ́ tọ́jú ilé wa ná ká tó tọ́jú ìta. À ń sọ̀rọ̀ wípé àwọn olórí wa ń ṣe nǹkan tí a fẹ́, tí kò dára, tí kò mú ìlọsíwájú bá ilẹ̀ wa. Ẹ jẹ́ káwa náà yẹra wa wò wípé ìwà táwọn olórí wa ń hù yìí, ṣáwa náà ò máa hù ú? Ṣáwa náà ò máa hurú ìwà táwọn olórí wa ń hù yìí? Are we not doing the same thing? Am I not doing this thing for my selfish interest? Am I doing it the right way? Whether you are a presenter, a name, ẹlòmíín wà tó yẹ pé kò bẹ̀rẹ̀ struggle yìí papọ̀ pẹ̀lú àwọn tí wọ́n bẹ̀rẹ̀, ó spring up along the line ni, but ó lè jẹ́ òun gangan lọ́lọ́run máa ní, "Okay o, ìwọ ni mo gbéṣẹ́ yìí lé lọ́wọ́, go and free your people." Ó lè jẹ́ pé irú wọn lèèyàn máa ń gbọ́ orúkọ wọn jù, tó yẹ pé Ọlọ́run máa sọ pé òkìkí mo fi lé ẹ lọ́wọ́, ó yá, continue. Ṣẹ́rí ibi tí Ọlọ́run ò sí, tí Elédùà ò sí, ìfẹ́, ibi tí ìfẹ́ ò sí, Elédùà ò lè jọba ń bẹ̀. Ẹ bí Paul bá ń gbìn tápọ́lò ń bomirin, láláìsí bùkún Ọlọ́run ọba níbẹ̀, asán lásán ni. We need to come together this time around at this juncture. Let's forget about nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. David Hamilton, Gbedu, Citizen AY, Heritage TV, Koiki Media, ìyá wa Òṣàtọ́lá, Dara Talk Show, Ọmọọba Lady B, bàbá Èkìtì, Ọmọlúkà àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá àwọn ti dárúkọ. Ṣẹ́rí ilẹ̀ Yorùbá yìí, tá a bá ṣe, tá a bá gbà á, your name will be mentioned there. Ìpè ipa báyìí ló kó, either good or bad, your name will be mentioned. Ipa tó da, ipa tí ò da, méjèèjì náà ni. Ó wá dàbí ẹni tó yàgbẹ́ sí mọ́ṣáláṣí àtẹni tó kó. Bàbá wa àròpọ̀rẹ́ náà ò gbẹ́yìn bẹ́ẹ̀. Ẹni tó yàgbẹ́ sí mọ́ṣáláṣí àtẹni tó kó, àwọn méjèèjì ni wọ́n jọ ní ládàá. À ń pariwo pé kò sí ìṣọ̀kan, kò sí ìṣọ̀kan nílẹ̀ Yorùbá. Ìṣọ̀kan yìí lè bẹ̀rẹ̀ láti àárín wa. Ká má wò pé òun báyìí la fẹ́ ṣe, mi mo gbọ́dọ̀ ṣe é, èmi ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò yìí, èmi náà ni wọ́n gbọ́dọ̀ máa gbórúkọ ẹ̀ kúrò lọ́nà kan rí mi. Elédùà ò tí ì ṣetán àti fi ẹ̀wọ̀n. Tọ́lọ́run bá ṣetán àti fi ẹ̀wọ̀n, tó o bá wà nínú olè, Elédùà á wọ ẹ jáde pé ìwọ gangan ni mo yàn. Wọ́n ní àwọn tí a pa, àwọn ni a yàn, àwọn tí a yàn náà, àwọn náà ni a ṣe lógo. Ọ̀pọ̀ èèyàn lápè bíntín báyìí la máa rí, ṣùgbọ́n nínú àwọn tá a rí yìí, do you want to be part of them? Tó bá fẹ́ jọ́ ṣàká, ẹ jẹ́ á jọ́ ṣàká. Bá a bá fẹ́ jó ṣoko, ẹ jẹ́ ká jó ṣoko. Ọ̀ṣáká ṣoko ni kò dára. Ohun tí ò da ò lórúkọ méjì, kò dá náà ni. Until we come together as an entity, As one body. Yes, you can have your platform. Ẹni tó bá fẹ́ ní platform lè ní platform. Ẹ̀dá tó bá fẹ́ máa ṣètò lè máa ṣètò. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a pa ara wa pọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá àti ọmọ bàbá. United we stand, divided we fall. Thank God wípé gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, there is no single person tó sọ wípé lágbájá ègùn ló ń sọ, tàmẹ̀dù ń sọ Faransé lórí tí à ń sọ yìí. Even the people that are presenting themselves in English, àwa náà lè gbọ́ tátà tábà tí ẹ̀ gbọ́ púpọ̀. We can come together. Let us set good example, good foundation láti lè build the strong structure lé lórí. But in a situation whereby ewúrẹ́ kò sọ pé òun ò ṣọmọ ìyá àgùntàn, ṣùgbọ́n àgùntàn ó ní ìyá mi ò bí dúdú, ẹlòmíì má kàn ní o tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, and you are fighting for the freedom of your people. Because sometimes I just sit myself down. Are we doing this thing the right way? Are we taking the right step? Or are we approaching it the right way? Ẹ̀dá tí ò da tó burú mọ́ o, ènìyàn ìka mọ̀, ṣùgbọ́n ó lè máa expect pé kéèyàn kan sọ fún un pé ìwọ lágbájá ò burú. Gbogbo wa náà la mọ ibi tó kù díẹ̀ kù díẹ̀ káàtó sí. Tí lágbájá bá kù díẹ̀ káàtó, tàbá gbárùkù tí tàmẹ̀dù kù díẹ̀ káàtó, agbárùkù tí èyí tó ṣe dáadáa, ẹ jẹ́ ká sọ pé you are doing a great job and wonderful job, so that we can set a good example fún àwọn tí wọ́n wà nílé. This platform doesn't belong to me, gẹ́gẹ́ bí bàbá wa kan tí mo bá sọ̀rọ̀ lánàá, ó ti di àná lọ́dọ̀ wa ń sìn tá a jọ ń sọ̀rọ̀. Ó ní whenever I talk or whenever I'm on a program on my platform, I always tell them, don't see this platform as platform lágbájá, but see this platform as our platform, gẹ́gẹ́ bí platform ọmọ Yorùbá. We are talking about the unity, unity, unity among the Biafrans today. Yeah, we know they started from somewhere. Nígbà tó ń bẹ̀rẹ̀, some people they didn't believe in what they were doing. But we call ourselves intelligent set of people. We call ourselves educated people. We call ourselves people of integrity. But are we doing this the right way according to what we call ourselves? Ọ̀rọ̀ tí à ń sọ lálẹ́ yìí ó lè má ní meaning, but tá bá jókòó dáadáa, tá bá jókòó, ṣe rí ìfàsẹ́yìn tó pọ̀lọpọ̀ èèyàn ń fàsẹ́yìn lénìí lórí ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà yìí, lára nǹkan tí àwọn kan tí wọ́n tó wà ní media yìí tí wọ́n ń ṣe gangan, ó pẹ̀lú nǹkan tó ń fà á. Bó jẹ́ èèyàn kan ṣoṣo òun ló rẹ̀wẹ̀sì lórí ní tá à ń ṣe yìí nítorí ìwà ọwọ́ wa, a máa account fún un, because ó ní tí mo bá sọ fún èèyàn burúkú tó ti ń ṣe rere tẹ́lẹ̀ tó padà kúrò nínú rere tó ń ṣe pé lọ sọ fún, wàásù fún, ó ní if you go there and you preach to him or her, tó bá kọ̀ tí ò bá gbọ́, he is going to die. A ní rántí iṣẹ́ rere tó ti ṣe, a dẹ̀ ní bèrè ẹ̀jẹ̀ lọ́rùn ẹ̀. But if you preach to him or her, tó bá yí padà, ó ní gbogbo àwọn ìwà ìkà tó ti ṣe is going to be forgotten. So but tí mo bá ní lọ sọ fún, tó bá kọ̀ tó ò bá ṣe é, iṣẹ́ ibi tó ń ṣe tó bá kú sínú ẹ̀, gbogbo ìwà ire tó ti ṣe tẹ́lẹ̀, wọ́n máa gbàgbé gbogbo ẹ̀, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ẹ̀ la máa béèrè lórí ẹ̀. Now, ìwà wa ń gbà míì ó máa ń jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n sá fún responsibilities wọn, because wọ́n á wò pé look at lágbájá, ṣèbó sọ pé òun jà fúnlẹ̀ Yorùbá ni. Meanwhile, he is fighting for his own pocket. He is not fighting for the race, for the Yoruba race. So we need to sit ourselves down now. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá, you need to come together.
As one. Let's set that good example. Then let me go back to Nigeria. Let me go back to Nigeria. Some people are there, bí mo ṣe ń pariwo, and I keep saying this. I think I have some pictures here. Whenever you see them, please take to your heel and don't you ever have anything to do with them. They are 419. Wọ́n pera wọn ní Yorùbá, and these people, some of them are elderly people tó yẹ pé wọ́n máa ń fi orúkọ Yorùbá, wọ́n fi ń gbá èèyàn ni. Yes, I have the pictures here. I have the pictures here. Okay, let me show this one to you because orúkọ ẹ wà níbí. Look at this man. I will give you some instances nǹkan tí máa yìí ń lò tó fi ń gbá èèyàn. Ifákáyọ̀dé by name, Ifákáyọ̀dé. This man is living in Sango Ọ̀tà, is living in Sango Ọ̀tà, but tó ń sọ fún àwọn èèyàn kan, ó gba ₦250,000 láti fi ṣe iṣẹ́ ilẹ̀ Yorùbá. Mi ò ní dárúkọ iṣẹ́ yẹn for now, but it's a very popular place tó sọ pé òun ti fẹ́ lọ strike. Ó dárúkọ ìkan lára àwọn retired general ilẹ̀ Yorùbá pé ó ti kóhun ìjà ogun fóun. He collected ₦250,000 lọ́wọ́ àwọn èèyàn kan. Ó tún kúrò ńbẹ̀. He moves from one platform to another láti gba owó lọ́wọ́ àwọn ènìyàn, láti gbá èèyàn. You can see his face on the screen. If you know him, sọ fún wọn wípé ẹni tó gba ₦250,000 lọ́wọ́ ẹ̀, apart from ẹni tó gba 200,000 lọ́wọ́ ẹ̀, ẹ sọ fún ẹ pé wọ́n ní àwọn ọmọ ilé àti ọ̀nà ẹ̀. Either he likes it or not, ó máa fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. He is an elderly person, a Yoruba man tó ń fi orúkọ ilẹ̀ Yorùbá tó fi ń gbá èèyàn lùkúdì. He said he lives in Ọ̀yọ́. Ó lóun gbé ní Ọ̀yọ́, ní Fìdítì lọ́yọ́ọ́. Meanwhile, he lives in Sango Ọ̀tà. Tó bá wù kó wọnú ilẹ̀, bó bá wù kó wọ anywhere tó bá wù ú, anywhere tẹ́ bá ti rí. Tell him, if you know him, if you are living around Sango Ọ̀tà, tell this man wípé whether he likes it or not, he must to pay for it. He is going to pay the price. Kò síbi tó lè sá sí lábẹ́ ọ̀run. Ẹ sọ fún wípé àwọn tí ó parọ́ fún pé òun gbé ní Fìdítì, they know his whereabout, where he lives tonight, ohun tó jẹ lálẹ́ yìí, everything, they know it. Wọ́n ní ká sọ fún pé he lives in Ọ̀tà and he is going to pay the price squarely. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó kù tẹ́ ń fi orúkọ Yorùbá tí ẹ fi ń gbá èèyàn, tí ẹ ń fi struggle tí à ń ṣe, tí ẹ fi ń gbá èèyàn nílẹ̀ Yorùbá, ẹ mọ̀ pé mò ń sọ bí òwe bí òwe ní last week, I mean ní, was it Friday? Yes. Mò ń sọ bí òwe bí òwe bí òwe bí òwe. Ó sì kù, ó sì kù, ó kù, ó kù níbọn ró. Màá máa nà wọ́n síta lẹ́yọ kọ̀ọ̀kan so that you people back home will know who they are. You know who they are and where they are. So you need to be very careful. You need to be very careful. This is the man. Ojú ẹ̀ nìyẹn níta tí gbogbo yín rí. Ẹ bá wa gbé síta kó full page. Ẹ bá wa gbé síta kó full page. Ẹ ṣeun, ẹ ṣe gan ni, so that you can see his face very well. His name is Ifakayode. Ifakayode. I think I have his full name here. I have his full name here. I think I have his full name here. I will read it to you. Káyọ̀dé Abraham ní orúkọ wọn. Nínú àtẹ̀jáde, ó ní, "My names are Abraham Olaneye Fakayode of Iledi Benin in Benin City, Edo State. My OL is Prince Frank Ọ̀báìrì Asiagbo, my AP is kínní kan, which ó ní ògbóni lòun. Bàbá yìí ní ògbóni lòun, ó ní ọmọ Yorùbá, my ọlọ́mọ Yorùbá lòun. Ọ̀báìrì Asiagbo, my AP is okay. Àwọn identity ẹ̀ ní lady nìyẹn, kò sí wàhálà, ṣùgbọ́n orúkọ wọn is Abraham Fakayode, Fakayode Abraham òní Ifakayode Abraham Ọláníyì òní orúkọ wọn. Now, if you know him, if you know him, tell him he can run but he cannot hide. Kò síbi tó fẹ́ sá lọ. Wọ́n ní ọ̀tá fàsókè tó yídó borí, bọ́ba yóò bá rí tọ̀run wò ó. Ọba ayé kọ́ leléyìí, àwòdì òkè tó ṣe para tó rò para alẹ̀ ò rí òun. Ẹ sọ fún wípé wọ́n ń wò ó ilé kò wípé kò sí ìfun tó wà ní inú ẹdìẹ tí àwòdì òkè ò mọ̀. Ẹ sọ fún wípé kó continue, kó continue. Ẹ̀yẹ́ tuntun sùn àṣẹ Èdùmàrè. Thank you so much. Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ̀yẹ, wọ́n ní 419 people. Comfort Adéyẹmí, Olúwa yóò máa ràn yín lọ́wọ́, àmín. Olúwa yóò máa wà, yóò mú wa dé ilẹ̀ òmìnira, àmín. Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ̀yẹ, ẹ̀kú ètò olóòtú. Ẹ̀yẹ́ tuntun sàn, he can't hide from his shadow. He cannot hide but he can run. Gbogbo sísá àwọn ní eré tí ajá bá fi 20 ọdún sá, ẹ sọ fún wípé ìrìn fàájì ní fẹ́ ṣe. Gbogbo wọn la máa máa yànnà náà, a máa máa gbé wọn wá sí orí atẹ́gùn lẹ́yọ kọ̀ọ̀kan. A fẹ́ rush ẹ̀, we don't want to rush it, we don't want to rush it. Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ̀yẹ, wọ́n ní no hiding place for wicked people. He cannot hide but he can run. Kò síbi tó fẹ́ sá sí. Ẹ sọ fún, ẹ sọ fún, tó bá fò kó nìṣó, kó lọ sí Benin City, kó kúrò ńbẹ̀, kó kúrò Nàìjíríà. Àjẹ́ ilé ẹni lé ó sá lọ sókèkó, níbo lójú ẹlẹ́yẹ ò tó. Ẹ sọ fún wọn wípé ó máa fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ẹ jẹ́ kí eléyìí kó jẹ́ lesson fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ máa ń fi orúkọ ilẹ̀ Yorùbá yìí, ìjàngbara tá à ń jà yìí, tí ẹ máa fi ń gbáyàn, tí ẹ máa fi ń gbani. Àṣírí yín wà lọ́wọ́ wa pátápátá. Níbikíbi tẹ́ ẹ bá wà, kò sí ọmọ Yorùbá kan tí ó fi orúkọ ilẹ̀ Yorùbá tó fi gbá ènìyàn tí kò ní lọ sí láìpẹ́, torí tá a bá fi aráalé ẹni jófin, ará àta ò ní bẹ̀rù ẹni. We need to start dealing with our people mercilessly, mercilessly. Kò sí àánú fún aṣebi àti ọ̀dàlẹ̀ èèyàn. You people are dying back home. Àwọn tó wà l'abroad, wọ́n ń jà fitafita, tooth and nail. As we are here this afternoon, I wanted to go out. Bí mo ṣe bọ́ta báyìí tí atẹ́gùn yẹn fẹ́ sí mi fẹ́, mo ya wọlé padà ni. And we go out to labour and to suffer. Not that we are not comfortable here. We might not have money in essence, but at least we are still living a comfortable life where we are. And we are sending this money to you to free yourself from bondage. Instead of you to do what we ask you to do, you are seizing the opportunity. You are seizing the opportunity láti ṣe nǹkan tó bá wù yín, láti bẹ̀rẹ̀ sí ní gbogbo àwọn nǹkan tí à ń send sí yín, ẹ̀ channel ẹ̀ síbi ta ní kẹ́ ṣe sí. Ẹ̀yin lẹ máa kú now, because it's going to affect you, it's not going to affect anybody here. Pátápátá àwa ta ní bàbá ìyá nílẹ̀ àlè máa wò pé tó bá affect bàbá àti a kò máa sunkún ọjọ́ 2, ọjọ́ 3, that's all. But you, your family is at home, your brothers and sisters, your children, everything you have is at home. A lè decide láti má lọlé mọ́, kò sẹ́ni tó máa mú wá níbi tá a wà.
Wọ́n ní ṣìgìdì fẹ́ ṣeré ẹ̀tẹ́, oníkan gbé òun lọ sódò lọ́wọ́ ẹ̀. À ń gba òròmọdìyẹ lọ́wọ́ ọkú, ó ní wọn ò jẹ́ kóun lọ sáàtàn lọ́jẹ̀. Ẹ sọ fún un, táwòdì bá gbé e, ta ló fẹ́ gbà là? Ó máa dé stage kan, ẹ̀ ń wò wípé àwọn ọmọ Yorùbá, púpọ̀ ní ọmọ Yorùbá ò fẹ́ dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí mọ́. Ẹ mọ̀ pé àwa láǹfààní láti gbóhùn wa síta, láti sọ jáde lẹ́nu wípé nǹkan báyìí làwọn èèyàn ṣe, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé àwọn people yìí ti gbá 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 gbá, tó jẹ́ pé wọn ò lè jáde síta kan sọ. Ṣùgbọ́n táwọn èèyàn bá wá bá wa ní, "I'm sorry, I'm no longer interested, I'm not interested, I'm not interested." Ẹ máa wò pé àwọn lè dájú. Kì í ṣe gbogbo àwọn ọmọ Yorùbá ló dájú, but the people back home are not helping the matter. Let's face the reality. I was able to speak with somebody ní was it on Wednesday, lára àwọn tí wọ́n ń jà fúnlẹ̀ Yorùbá tá à ń rán níṣẹ́ nílé ni. He confessed to me wípé some of the people, pé most of the people tá à ń send owó sí nílé wípé kó máa pín flyers, kó máa kíní petition tá a gbé jáde last time, kó máa gbé kiri káwọn èèyàn máa sign. Wọ́n ní tó bá ti jáde síta, wọ́n máa ṣe video coverage. Tó máa ṣe video coverage, wọ́n máa ti ṣe, wọ́n máa ti pa video yẹn, wọ́n padà sílé wọn ni, pé they didn't do anything. So tá a bá blame àwọn tí wọn ò ṣetán láti dá sí agitation yìí, ìwọ̀nba ní kẹ́ ẹ jẹ́ ká blame wọn mọ́, because the people back home are not helping the matter. Now look at this man, an elderly person for that matter, kó máa gbá àwọn èèyàn. Ẹ sọ fún bàbá yìí wípé he is going to pay for it. Ẹni tí ò rà á san tó bá tó àsìkò, but he need to refund those money back now. Ó ti àwọn gbogbo àwọn tó gbowó lọ́wọ́ ẹ̀ mọ̀ kan tó ṣe. Ìgbà táwọn èèyàn ti lé bẹ́ẹ̀lẹ̀, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tag orúkọ ẹ̀, ó kúrò lórí gbogbo social media, orí WhatsApp tó wà, ó wá bẹ̀rẹ̀ sí ní block àwọn èèyàn tó wà ní contact ẹ̀, àwọn tó ti gba owó lọ́wọ́ ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní block wọn. Ó ń block wọn láì mọ̀ wípé ọmọdé búròkó bojú ẹ̀yìn. Ẹ sọ fún wọn wípé òòjọ́ kọ́ lolúwéré ń pa ni o, òòjọ́ kọ́ lolúwéré ń pa ni. Ẹnu tí ìgbín fi bú òrìṣà lọ́jọ́ sí, ó ń bọ̀ wá fi jẹlẹ̀, ó máa fi jẹlẹ̀. Gbogbo àwọn tó ṣe yìí, gbogbo wọn, tó bá bọ́ lọ́wọ́ ẹnìkan, ò ní bọ́ lọ́wọ́ ẹnìkejì, ó tiẹ̀ ní bọ́nú ẹ̀, ò ní bọ́nú ẹ̀ láyé. Odò òdì ọ̀la òde yìí náà, a tún máa gbé orúkọ ẹlòmíì jáde lára àwọn tí wọ́n pera wọn ní elderly person, tó ń forúkọ Yorùbá tó ń fi ń gbani kiri, tí wọ́n ní pé ẹjà fúnlẹ̀ Yorùbá. You know the funniest part of it is that if you give them this money, by the time they máa fẹ́ gbà wọ́n, ní, "Ah, èmi níbi tí mo bá lé ayé mi dé ń sìn, àmì ò lè parọ́ o, ilẹ̀ Yorùbá ẹ̀ kíní kan." Wọ́n á máa fi gbogbo nǹkan búra. Láyé àtijọ́, wọ́n ní babaláwo ò kì í ṣèké, oníṣègùn ò kì í dalẹ̀. Babaláwo tó bá ń purọ́, irú wọn máa ń pọ́n láṣọ ni. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, àwọn aláwo wọn ò kì í dalẹ̀. Ṣùgbọ́n bàbá yìí tó pèrè ẹ̀ láláwo tó dalẹ̀ àwọn alálẹ̀, tí aburú bá wá ń ṣẹlẹ̀ sí wọn, àwọn èèyàn á máa pity wọn, á máa pity wọn. Kò ń ṣe gbogbo ẹni tó ya wèrè nígboro ló yẹ ká máa pity. Kò ń ṣe gbogbo ẹni tí àwọn Fúlàní pa ló yẹ ká máa pity. Ó kàn jẹ́ pé ńlẹ̀ wa, káwọn Fúlàní wọlé wa wá kó a máa pa àwọn èèyàn wa. Bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, bóyá kò tiẹ̀, I just don't know. You are being killed by the day. These people are killing you. They are raping your children and your wives, kidnapping your people, your children, perpetrating many atrocities. Ẹ tún wá rí àwọn tí wọ́n wá dìde pé, "Let's fight for you." Ẹ wá ń take advantage of them. Remember, ẹ rántí o, torí it's even getting to it has even got to that level now tẹ pé tẹ bá pé most of the people tó wà l'abroad sí wọn ní kò sí ètò kan mi tó bá wù wọn kán lọ kú, kán pa gbogbo wọn dànù. And this is just the beginning.
You may be thinking that we are joking. Bóyá àníṣẹ́ la ṣe ń wá sórí social media tá a ṣe ń sọ̀rọ̀. This is just the beginning. Nǹkan tó ti lè mú wọn tó pa ọba tó ń go scot free, how much more ìwọ tó yẹ pé you are just an ordinary person tó ń bá gbé ẹ, tó ń bá pa ẹ́ lẹ́ni, nobody will even talk about it. Ọjọ́ tí wọ́n pa ọba lọ́nà kí lorúkọ ẹ̀, Àkúrẹ́ Ọ̀wọ̀ Road, àìmọye àwọn èèyàn ló pa lọ́jọ́ yẹn. They killed more than 50 people, 15 people ní lẹ́kìtì lánàá. Ṣe gbọ́ nípa ẹ̀? But because ọba yẹn jẹ́ public figure, that was the reason táwọn èèyàn ṣe gbẹ́ tó ṣe pariwo wọn. But because you are nothing, you are nobody. Hey. Ọ̀gá o. Bàbá wa Tajudeen Taiwo, wọ́n ní good job. Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ̀yẹ, wọ́n ní no hiding place for wicked people. Wọ́n ní the eyes of God is everywhere. Ọpẹ́yẹmí Àkànjí Ọ̀dẹ́wùmí, wọ́n ní ewé ata ni kì í tú ata dè. Ẹ̀ẹ́tàn tó sọ, wọ́n ní bẹ́ẹ̀ ni, tí ajá bá pé 20 ọdún, ẹran ògún sì ni. Wọ́n ní it's high time we started exposing them. Ṣẹ̀san Fáṣọlá, wọ́n ní well done, sir. Ọpẹ́yẹmí Àkànjí Ọ̀dẹ́wùmí, Adélé Yorùbá máa mú gbogbo alálẹ̀ Yorùbá máa mú gbogbo wọn, àmín. Bàbá Ẹlẹ́gùṣì Ẹlẹ́gùṣì, wọ́n ní ẹ̀kú àtàárọ̀ sir, share this program. Èjìdí Àjọsẹ̀, ẹgbẹ̀rún Samuel ẹ̀ kò lè sàmọ́ Ọlọ́run lọ́wọ́. Kẹ̀yẹ́ tó sàn, you people are all the cause we are not supposed to give anybody money because ọ̀run máa wó, kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan. Yorùbá land it's. Hello sir, ẹ̀ka alẹ́ sir o. Ah, ojú òpó yẹn o. Hello sir.
Inú mi dùn fún bíṣọ̀bù àgbẹ̀ta ẹ̀.
Ẹ ṣeun sir. Ah, ẹ jọ, ojú òpó yẹn ò.
Nígbà kan báyìí, tẹ́ bá rántí.
Ok sir, mo ń gbọ́ yín sir, ń gbọ́ yín sìn sir.
Tẹ́ ẹ bá rántí, ta la fẹ́ lọ ṣe nǹkan tí bàbá yẹn débẹ̀ tó ń béèrè 1.8 million.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀hẹ́. Ṣé ẹ rí, àwọn èèyàn máa ń sọ wípé Kìrìsìtẹ́nì ló fà wá sí wàhálà, Mùsùlùmí ló fà wá sí wàhálà. Ẹja padà sí ìṣẹ̀ṣe. Ṣẹ̀báwọn oníṣẹ̀ṣe òun náà ló ń gbá wa lójú.
Bẹ́ẹ̀ ni. Àwọn oníṣẹ̀ṣe ni.
Kò sí ọ̀dọ̀ ẹni tá a lọ sà. Tẹ́ bá ti jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá ilẹ̀ gbé débẹ̀, àwọn máa ná yín lówó o. Ṣàṣà nínú wọn la máa dọ̀dọ̀ wọn tí wọ́n ní dárúkọ millions of naira. Ó kan tí mo kàn mọ̀ ni wípé ẹ jẹ́ kí gbogbo wa lọ máa múra lẹ̀. Bí babaláwo kan bá lóun babaláwo, tó bá ti béèrè owó lọ́wọ́ yín, ẹ ti mọ̀ pé irọ́ ló ń pa.
Bẹ́ẹ̀ ni.
Mo máa ń sọ fáwọn ènìyàn, mo sọ fún bàbá kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo láwọn tó dìde yìí níbi tán wà, ara tù wọ́n.
Bẹ́ẹ̀ ni sir.
NEPA múná lọ òsí lọ́dọ̀ wọn.
Ẹ tẹ bá iná tó wà Iná tó wà nínú studio nsìn, iná mẹ́rin yanyanyan ni mo tàn síra mi lójú ibi tí mo wà yìí.
Wọn àró mi mú o. Wọn àró mi mú.
Iná ìjọba ni mi ò lo Generator omi níbo ẹ má sọ̀rọ̀ yín yàrá bàbá.
Wọn àró mi mú, kò sí. Wọn àró mímú kò sí lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni sir.
Security ò sí lọ́dọ̀ wọn.
Àtọ̀.
Kò sí good health, kò sí lọ́dọ̀, ṣùgbọ́n ọ̀dọ̀ wa ló wà. Wọ́n fẹ́ wá wá kó wa kó lóko ẹrú ni. Kíní ọmọ yín máa nípinnu ẹ̀. Ah, olówó, oògùn, ẹ mọ̀ pé tó bá fún èèyàn lọ́fẹ̀ẹ́ yìí ṣiṣẹ́. Mo ní àwọn bàbá wa máa ṣe fún èèyàn lọ́fẹ̀ẹ́ láyé àtijọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí àwọn ènìyàn wa tó wà nílùú òyìnbó, wọ́n ti fi wọ́n gbé wọ́n fi gbogbo 100% wọn, wọ́n gbẹ́kẹ̀lé àwọn oníṣẹ̀ṣe yẹn pé wọ́n lè tà wọ́n.
Bẹ́ẹ̀ ni sir.
Wọn lè dà wọ́n òun ní gbogbo àwọn bàbá yìí fi lórí ọ̀fẹ́. Wọ́n pọ̀ o, kì í ṣe bàbá yìí nìkan o.
Wọ́n pọ̀. À màá máa lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni màá máa yọ Pictures wọn màá máa yọ.
tó ń lò.
Ìkan tiẹ̀ tí wọ́n á gbowó tó tún wá ń lérí máwọn kan wípé ó máa pa wọ́n tọmọtọmọ, ó máa ṣe kinní kan tọmọtọmọ.
Torí wípé wọ́n ti rí wípé ẹ̀yin ará ìlú òyìnbó, ẹ gbàgbọ́ nínú wọn. Òun ni mo fi máa sọ lórí ètò ti tèmi wípé ọ̀tọ̀ lòmìnira, ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ lẹ̀sìn. Òmìnira là ń wá lọ́wọ́. Ẹ jẹ́ gbàgbé nípa ẹ̀sìn náà. Ẹ àwọn Kírísítẹ́nì yẹn, àwọn àfáà yẹn, 419 ni wọ́n. Wọ́n ti gbé wọ́ọ̀ṣì wa. Ṣé àwọn oníṣẹ̀ṣe o, ṣé wọ́n ń gbé wọ́ọ̀ṣì wa lọ́wọ́ báyìí?
Tí wọ́n gan ló wọ́ọ̀sì.
So ẹja padà lẹ́yìn àwọn ọ̀dàlẹ̀. Bíbélì wípé ó ní nípa ìṣe wọn la ó fi mọ̀ wọ́n, nípa ìwà wọn la ó fi dá wọn lẹ́jọ́.
nípa ìwọ̀n la fi dá wọn lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ráwọn tó ń gbowó, àwọn tó ń lu àwọn ará ìlú òyìnbó tó ń dìde fún ìrànlọ́wọ́ àwa tá a wà nínú ìjọba ọ̀run àpáàdì lọ́wọ́, bá a bá ṣépè fún wọn, ẹlẹ́ alálẹ̀ ilẹ̀ Yorùbá máa ṣépè fún wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Tá a bá sọ̀rọ̀, àwọn ọmọ tó ń deny ní free education, tó ń deny ní free health, ó máa ṣépè fún wọn. Ìrandíran wọn ò dẹ̀ ní bọ́ nínú ẹ̀.
Àmín.
Ewé ata ìtata pọ́n.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ dẹ̀ ni ewé orí omi yìí nísinmi.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ rí igbá ìrídìí ìjókòó. Wọ́n ní àtìkiri ní pẹ̀ràn jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Irú wọn a máa ṣe làálàá lásán ni.
Àmín.
Àrọ́mọdọ́mọ gbogbo àwọn tó bá ń da Yorùbá lọ́wọ́, wọ́n á máa wọlé lọ́ọ̀kan, kò ní tẹ̀ wọ́n lọ́wọ́.
Àmín.
Àwọn tó ń da Yorùbá lọ́wọ́, ilẹ̀ á máa lanu, á máa gbé wọn mì ní.
Àmín.
Bọ́dà mi, ẹgbẹ́ eléyìí, Yorùbá ló ní inú rírun ní pẹ̀tù.
Bẹ́ẹ̀ ni.
Kì í dẹ́ ṣe Yorùbá ló dá bẹ́ẹ̀. Bọ́lọ́run ṣe dá ẹranko yẹn nìyẹn.
Bọ́lọ́run ṣe dá nìyẹn. Bẹ́ẹ̀ ni sà.
Tí inú rírun bá mú etu lóòótọ́ ẹ̀ ní ọlọ́dẹ àdẹ̀dára mú wá sómọ́lẹ̀.
Wá so.
Ọdẹ gan tó bá tún pa á.
Ah, inú rírun ló máa pa.
Nígbà tí inú rírun Nígbà tí inú rírun pẹ̀tù ẹ̀, inú rírun lọ́run máa pa ọdẹ ọ̀hún.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹnikẹ́ni tó ń da Yorùbá lọ́wọ́, tó ní Yorùbá ò ní lu àlùyọ, inú rírun ló máa pa wọ́n.
Àmín.
Èyí tí máa fi parí ẹ̀, Yorùbá ló tún ṣe ìwádìí wọn débẹ̀. Wọ́n wádìí yẹn dáadáa lára ń tọ́lọ́run dáná ni. Wọ́n ní ọmọ inú ọ̀ká ní í ṣekú pọ̀ká.
ní ṣekú pọ̀ká. Bẹ́ẹ̀ ni.
Tí ọ̀ká bá gùn, eléyìí tó yẹ kó fi bí ọmọ títí ẹ̀, àwọn ọmọ ẹ̀ máa ṣan láṣẹ pa ni.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ wọn ló máa ṣekú pa wọ́n.
Àmín.
Bọ́n gbígba ọmọ, ọwọ́ wọn náà máa fi sí.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní òmìnira Yorùbá ò ní bọ́ sí.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní òmìnira Yorùbá ò ní bọ́ sí.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní òmìnira Yorùbá ò ní bọ́ sí.
Mo ní àmín.
Tó ní Yorùbá ò ní kó lóko ẹrú tá a wà yìí, tó ní Yorùbá ò ní kó nínú ìparun tá a wà yìí, ìdájọ́ gbígbóná tó sọ̀kalẹ̀ sórí Ákánì, ó máa sọ̀kalẹ̀ sínú ìrandíran wọn.
Àmín.
Ẹ ṣé bàbá mi, ẹ kú ètò.
Ẹ ṣeun gan sà, àdúpẹ́ lọ́wọ́ yín bàbá wa, ẹ pẹ́ fún wa. Ẹ ṣeun sà. Ah, bàbá Èkìtì nìyẹn, òun bọ́ lálẹ́ yìí, wọ́n ní ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Ẹ bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Ẹ ṣé sà, God bless you sà. Ah, ẹ ṣeun sà. Ẹ wo bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ a bá bàbá kan pàdé lánàá, a bá bàbá kan pàdé lánàá. Bí bàbá yìí ṣe ń lérí lẹ́ka náà nìyẹn, ti ní ìjà ogun, àwọn ti ṣe kinní kan, àwọn ò nílò owó látọ̀dọ̀ anybody o, àwọn ò nílò owó kankan. Even gan ọ̀gá òun, àwọn ọ̀gá wọn, wọ́n fẹ́ initiate ìjà táwọn fẹ́ jà yé, àwọn ní no ẹ̀ pé ṣùgbọ́n nǹkan kan táwa kàn nídìí lọ́dọ̀ yín, we need van and we need owó, money tẹ máa fi sponsor àwọn boys.
Àwọn máa yẹn títí tí báyìí àkọ́rẹ́rìn ni pé ẹ sà, ₦1 tó yọ síbẹ̀ lẹ́yìn ní ìdówó ń sìn. The same format tí gbogbo wọn jọ ń lò náà nìyẹn. Ẹ à ń jèkúrú kó tán, ẹ̀tún gbọ́nwọ́ ẹ̀ sínú àwo. Ẹni tí à ń dù kí tiẹ̀ má bàjẹ́, kí tiẹ̀ má bàjẹ́, tó tún sọ wípé ẹni tí wọ́n ti fẹ́, tí wọ́n fẹ́ sùn jẹ tẹ́lẹ̀, tó tún wáá fi epo para, tó lọ ń dúró sí bèbè iná, ẹ sọ fún wípé á dẹran ọ̀sùn láìpẹ́. And this is one of them. Wọ́n dẹ̀ máa make a scapegoat very soon. Ẹni tẹ̀rí lórí lójú screen yìí, they are making him a scapegoat. Kò síbi tó lè sá sí o. He can run, but he cannot hide. Mi ò ka message bàbá Ẹyẹtàn tán lẹ́ẹ̀kan. Wọ́n ní, "You people are the cause. We are not supposed to give anybody money because ọ̀run máa wó, kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan. Yorùbá land is also their father's land. Let all use what they have for us to get freedom." Ẹ̀ ń wo bẹ́ẹ̀ ni bàbá, ẹ̀ ń wo bẹ́ẹ̀ ni. Ṣẹ́ni tó sọ pé irinṣẹ́ ti wà ńlẹ̀, ìgbésẹ̀ báyìí làwọn fẹ́ gbé, ẹ jẹ́ kí a kó àwọn boys lọ, ẹ kinní kan kinní kan, ṣé èèyàn lèèyàn máa sọ pé ó dáa o, ẹ máa fẹsẹ̀ yín rìn lọ? Èèyàn á gbìyànjú wípé ó dáa, ẹ gba change eléyìí kẹ́ mú lọ. Ìgbà tí bàbá yìí máa ṣe calculation fáwọn tó gba 250,000 lọ́wọ́ ẹ̀, according to wọ́n ní estimate ₦600,000 ní bàbá yìí ṣe fáwọn fẹ́ fi re ìrìn àjò yẹn láti lọ carry out operation tí wọ́n fẹ́ ṣe. Wọ́n wá negotiate ẹ̀ pé kò sí owó lọ́wọ́ àwọn, èló lẹ lè fi bẹ̀rẹ̀ gangan báyìí tẹ́ máa fi wọ mọ́tò débẹ̀? Bàbá yìí ní ẹ̀yìn táwọn bá tẹ̀ sí rí 250,000 sí 300,000. Wọ́n ní òkè títí ọ̀la, àwọn boys wa máa kàn yín lára, wọ́n máa wá sọ́dọ̀ láti wá wo nǹkan tó wà nílẹ̀. Ìgbà tó máa fi di alẹ́, bàbá yìí ṣe pè wọ́n nìyẹn. According to wọ́n ní bàbá yìí wá bẹ̀rẹ̀ sí ní pressurize pé àwọn sójà ló máa lead àwọn lọ síbẹ̀. So àwọn sójà tó fẹ́ lead àwọn yìí, wọ́n ti dé, wọ́n ti gba pass, wọ́n ti ṣe kinní kan, àwọn dẹ̀ máa gbéra by 12 midnight. Bí bàbá yìí ṣe ń lérí léka nìyẹn. So wọ́n ní okay, wọ́n send, wọ́n wá ìyàwó yẹn sí lálẹ́ ọjọ́ yẹn wípé kó máa lọ. Can you, I mean, if an elderly person like you, like this, if he approach you, ṣé ẹ̀yin ẹ máa doubt ẹ̀? You won't. Tírú wọn gan bá tó bá approach mi, ò ní doubt wọn, mi ò ní doubt wọn. But this is just the beginning. Kò ń ṣe wípé ká gbé wọn sójú ayé nìkan ni. Ibikíbi tó bá wù wọ́n kó máa sá lọ lábẹ́ ọ̀run, ibikíbi tó bá wù wọ́n kó máa sá lọ lábẹ́ ọ̀run. Kì í ṣe àwọn nìkan náà gbà o, bó ṣe ń gbà àwọn èèyàn kiri nìyẹn. Wọ́n máa fish it out. Ìjídé Joseph, thank you. Ẹ̀yẹ́tàn tó sàn, wọ́n ní wèrè Ifá Káyọ̀dé ò lè kú, kò lè kún polybag polybag. Táíwò Bánúsọ, wọ́n ní well done sir, odò àgbèwà àṣẹ. Honourable Ajibola Rasheed Àtúndá, right on sir, God bless you. Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ̀yẹ, ẹ̀sìn púpọ̀ mọ́. Wọ́n ní Yorùbá come to stay, stay. Ìyá wa Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ̀yẹ, wọ́n ní àwọn bàbá òṣì dédé, wọ́n ní olórí burúkú ni wọ́n ṣe bí ìjà gbogbo wa ni. Èjìdè Àjọsẹ̀, wọ́n ní ẹ jọ̀wọ́ ẹ pín ètò yìí. Adédayọ̀ Caroline, ìyá wa Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ̀yẹ, wọ́n ní òdodo ọ̀rọ̀ bàbá Èkìtì. Táíwò Bánúsọ, wọ́n ní amen. Ẹ̀yẹ́tàn tó sàn, wọ́n ní àṣẹ wà. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. God bless you, God bless you. Ẹ ṣeun púpọ̀. Àṣẹ yìí pọ̀. Wọ́n ní àrọ́ ti rọ̀ mọ́. Amen, amen, Jesus name. Ọláyínká Campbell, ẹ̀ka alẹ́mà, wọ́n ní excellent evening olóòtú, ẹ̀kú ọjọ́ mẹ́ta ọjọ́ kan pẹ̀lú mà. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣé gan ni. Bàbá Ayẹ́tàn tó sàn, wọ́n ní sàkámàjẹ ní gbogbo wọn. Ìyàwó àjídé àjọsẹ̀, wọ́n ní àwọn wèrè. Ẹ jọ̀wọ́, ẹ bá wa tẹ fóònù nọ́mbà wa sí ojú àgbàgbé ń bẹ̀. Ẹ bá wa tẹ fóònù nọ́mbà wa síbẹ̀.
Ìyá wa Adédayọ̀ Caroline Alóògúnlẹ́yẹ, wọ́n ní bloody liars, wọ́n ní put his phone number out. Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Phone number wọn wà bí àti ìfẹ́ gbé phone number wọn síta ni, phone number wọn wà nílẹ̀. BC Glory, wọ́n ní Ọlọ́run, ìwọ nìkan ló lè gba Yorùbá fún wa. Ọlọ́run agbára, Ọlọ́run agbára ká. Bọ́lá Tító Adẹ́rìntọ́, wọ́n ní kí Olúwa gbà fún wa ni o, kí ó bá wa mú àwọn ènìyàn burúkú kúrò lọ́nà. Àmọ́ nǹkan tí ó ń ṣe àwọn admin léni, bóyá adẹ̀ ti ṣẹ̀ wọ́n léni ni o, tí wọ́n bá wa fi contact wa sójú agbágbé +90 536 734 1665. Ah, phone number tí mo tẹ̀ ń sìn dà, ok nìyẹn. Ẹ̀yin èèyàn wa, ẹ pè wá wọlé pàápàá lónìí. Tó bá ti di ní aago 1:30, a máa kúrò ní orí ètò yìí. Ṣùgbọ́n kí a tó lọ, kí a tó tẹ̀síwájú, mo ní ẹ̀yin tí ẹ bá fẹ́ ralẹ̀, tí ẹ fẹ́ talẹ̀, ẹ̀yin tí ẹ bá fẹ́ ralẹ̀, tí ẹ fẹ́ talẹ̀, ẹ kàn sí wa lẹ́yìn ètò yìí. Àwọn ilẹ̀ kan wà tó ti wà ní market lọ́wọ́lọ́wọ́. Àwọn ilẹ̀ kan ti wà ní market lọ́wọ́lọ́wọ́ báyìí.
Reduces your belly fat and
Àwọn ilẹ̀ kan ti wà ní market lọ́wọ́lọ́wọ́ báyìí. Volume yẹn ò jáde, engineer. Ẹ wo bí gbogbo network yẹn ṣe ń ṣe léni, mi ò gbádùn. Àwọn ilẹ̀ kan ti wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní Alágbàká Estate l'Ákúrẹ́, ní behind School of Nursing ní Àkúrẹ́. Ilẹ̀ méjì ló wà ń bẹ̀, two plots of land. Wọ́n ti kọ́ kan dé lintel, ìkejì wọ́n ti ṣe foundation ẹ̀. Tẹ́ bá ní interest nínú ẹ̀, ẹ kàn sí wa. Ilẹ̀ kan wà ní òpópónà Ọjọ́ nílùú Ìbàdàn. Tí ẹ bá ní interest, a plot of land ni, ẹ kàn sí wa lẹ́yìn ètò. Acre of land wà ní Atan. Ẹ̀yin tẹ́ bá ní interest nínú ẹ̀, ẹ kàn sí wa lẹ́yìn ètò ní Sokoto Road, ní Sokoto Road ní Atan. Ilẹ̀ kan náà wà ní ẹ̀yìn Winners Chapel ní Ọ̀tà lọ́tà nípínlẹ̀ Ògùn, níbi Winners Chapel. Ẹ ṣáà mọ̀ Winners Chapel. Eléyìí wọ́n ti kọ́ tán, three bedroom flat. Wọ́n ti parí ẹ̀, wọ́n ti paint ẹ̀, wọ́n ti ṣe everything, wọ́n dẹ̀ ti fence ẹ̀, wọ́n ti gbé gate sí. Ó dẹ̀ tún ní three self-contained lẹ́yìn ẹ̀. So ẹ̀yin èèyàn wa, tẹ́ bá ní interest, ẹ kàn sí wa lẹ́yìn ètò. Hello sir.
Ẹ kálẹ́ sà o.
Ẹ káalẹ́ sà, ẹ káàárọ̀ lọ́dọ̀ wa sà o. Ẹ kú iṣẹ́ ìlú.
Ojú wa sà.
Àmín sà.
Ṣé rí ẹ, èmi appreciate gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe.
Ẹ ṣé sà.
Ó ti yé yín.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ṣe ti rí most of àwọn tó wà ní location 419 wa yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ kẹ́ ti mọ̀ pé àtàgbàlagbà o, àtọmọdé o, ọmọdé bá bílẹ̀ ní gan-an, ó ti mọ jìbìtì lù location 419 wa yìí. Òde so torí system ẹ ti wà so corrupt, atẹ́gùn gan tó ń fẹ́ gan kì í ṣe atẹ́gùn gidi mọ́.
Ọ̀gá o.
Àwọn bàbá yẹn, gbogbo wọn láwo láwo, wọ́n ṣe ní fake pastor la ní fake imam la ní àwọn aláwo fake.
Eléyìí ò tẹ̀ kì í ṣaláwo, eléyìí ò kì í ṣaláwo, láwọn kó group jọ ni.
Ló ní olóògbóni ni wọ́n ní kinní kan. Kinní kan ni wọ́n ó ní wọn tó ti anybody tó bá mọ̀ pé òun lágbára, òun ní nǹkan tó lè ṣe, ẹ jẹ́ kó ṣe é.
Ẹ, ó ní ògbóni lòun.
Tó bá ti ṣe tán, ẹni àmọ́ tó bá fẹ́ gbàǹgbà yẹn gan, ó máa gbà. Tóbi tó bá ní gbogbo agbára tó ní yìí gan, wọn ni máa tọrọ bárà kiri. Ah, jẹ́ kó jáde, kó ṣe gbogbo ẹ̀. Ẹ mọ máa pariwo pé mo ní 500 sójà ń bì kan, 3 million sójà ń bì kan. Ẹ fún wa ní fídíò kankan, wo nǹkan tẹ ní on ground náà. Ẹni kan record kan tó ní on ground náà, kó play ẹ̀ fún yín, kó send ẹ̀ sí kárí ẹrúkú tó ní ká ní gbogbo ẹ̀ tó ní. Kì í ṣe kọ́kọ́ máa sọ ẹnu, àwọn máa dá group lẹ̀, àwọn kan máa ní coordinator ni wọ́n gbá kan, àwọn wọn ní structure ní street tó ń gbé gan, wọn ò sọ̀rọ̀ pa Odùduwà fún èèyàn méjì, èèyàn mẹ́ta. Wọ́n kàn máa parọ́ ní à ń ṣiṣẹ́, à ń ṣe gbá, à ń ṣàwo, ẹ̀ máa wọ́n máa gbogbo everybody kàn ti di fine bara tó ti kíní yìí sin ilẹ̀ Oòduà yìí, it is everybody's, gbogbo àlà ń jìyà yìí. Bí a fẹ́ akọ, ìyà yìí jẹ gbogbo wa ni. So kọ́ everybody má believe pé òun fẹ́ lo addition yìí láti fi máa ṣe jẹun jẹun. Tó bá ká wọn lára, agbára tó bá ní lọ sà kò ní freedom ẹ̀.
Ìwọ tó bá sagbára kan, tá a bá rí impact tó bá sà, tó bá fún ẹ lówó gan, at the end of the day, orúkọ ẹ máa wà in the place tá a máa kọ́ pé ẹni báyìí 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 o, lọ́jọ́ kìíní àná, òun nìkan pẹ̀lú àwọn squad ẹ̀, wọ́n lọ pa Fúlàní 5 million níbì kan láì gba owó kankan lọ́wọ́ ẹnìkan. Credit wọn ni credit ọmọ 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 wọn gan nílẹ̀ Oòduà gan. Tó bá ti dárúkọ orúkọ ẹ̀, ah, ṣé bàbá ẹ̀ lágbájá báyìí, ọmọ àfúnni recognition. A ní àwọn kan bẹ́ẹ̀ náà nílẹ̀ Oòduà ń sìn, irú àwọn Benjamin Adékúnlé kankan tó jẹ́ àwọn akíkanjú èèyàn yóò di yẹn, a ní wọn bẹ́ẹ̀. So tẹ bá mọ̀ pé ẹni agbára tó bá ní o, anything tó bá ní o, lọ try impact ẹ̀ náà tó di kọ́ lọ ṣe wò, ká jẹ́ ká ẹ jẹ́ ká máa feel wọn náà, kọ́ máa yẹ kí ọ̀rọ̀ ẹnu, torí ẹnu gan ẹnu gan fẹ́ máa pa wájú ní ilẹ̀ Oòduà yìí. Ẹnu ẹgbẹ́ a tún fi ń kó bá ara wa, tó ní nǹkan tá a bá lè ṣe ní 100 years, a máa sọ ká máa ṣe wákàtí kan.
sọ pé àwọn Léni.
Ẹ máa lọ, ẹ máa fún àwọn kan ní ìfọkànbalẹ̀, whereas at the end yàrá wa sí. So anybody tó bá ní anything on ground, any structure on ground, ẹ jẹ́ kó lọ ṣe. Tó bá mọ̀ onídòwò kìíní kò fẹ́, ẹ jẹ́ ká wo fídíò àwọn tó fẹ́ transport o, fídíò wọn kó play ẹ̀ fún wa, kárí nǹkan tẹ̀ ní, nǹkan tẹ̀ fẹ́ fi lọ bọ́ǹbù wọn, ẹ jẹ́ ká rí lẹ̀, kárí machine tẹ̀ ní, kárí irinṣẹ́ tẹ̀ ní. Olóòtú, odò àgbèwà.
Àmín sà, ẹ ṣé gan sà.
Èmi Wọ́n fẹ́ wọ́n kọ́, a máa débi tá à ń lọ.
Lágbára Ọlọ́run.
Ní ẹlẹ́dẹ̀ Adéọ̀yọ́, ariwo ní apọ̀, a máa débi tá à ń lọ. Kọ́ lu jìbìtì jù bẹ́ẹ̀ lọ, kọ́ ṣe gbogbo ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a máa débi tá à ń lọ.
Ẹ ṣé ọ̀dàkú ìbá ti ń gbọ́ ṣọ́ báńkà.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ṣé gan sà, God bless you sà.
Ẹ ṣé sà.
Ẹ sà.
Odò àgbèwà.
Àmín sà, ẹ sà. Yes, that is bàbá wa Ẹ̀yẹ́tàn tó sàn láti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀, àríwó lè pọ̀, èyí tó bá ti wù wọ́n kàn máa ṣe. Wọ́n ní èyí ó wù àwé tí Ọlọ́run láṣẹ. One with God is a majority. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa nílé, ẹ jẹ́ káwa náà yẹṣẹ́ ọwọ́ wa wò. Kò sí bí ó ṣe lè wù kó rí, a lè máa ṣe lọ lẹ́ni kó máa dùn, ó máa di ọjọ́ kan tí gbogbo ẹ̀ máa jájú wa lójú. Hello ma.
Hello.
Yes ma, ẹ káàárọ̀ ma. Yes ma, ẹ káàárọ̀ ma.
Màkà lẹ́tà.
Ẹ ṣé ma, orúkọ yín, bí tẹ́ ti ń pè wá ma? Ẹ ṣé ma.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé gan ma.
Adédayọ̀ Ògúnlẹ̀yẹ.
Yes,
Ìyáàfin Adédayọ̀ Ògúnlẹ̀yẹ náà ń pè láti Manchester.
Yes, ma. Ẹ káàbọ̀ ma. Ṣé òtútù yẹn ò pọ̀ jù lọ́dọ̀ yín ma?
Gbádùn gan ni.
Torí a rí i pé snow ń jábọ́ last week ní Manchester, àbí?
Oh, in fact, mo láti fídíò rẹ̀ nígbà tí mo wà níbi iṣẹ́.
Ó lágbára.
Nígbà tí mo wà níbi ọ́fíìsì mi, mo láti fídíò ẹ̀, mo láti send ẹ̀ sí daughter mi ní Nàìjíríà. Mo ní, "Look at what we are going through here." Mo ní, "It's not Mo ní àìkú mọ́.
You know easy o. Nǹkan tá a dẹ̀ tún máa tún kó, tá a máa pass through lélẹ̀, tá a máa fowó sáwọn ránṣẹ́ sáwọn kan lé pé ẹ yọra yín kúrò nínú wàhálà o, tó tún máa sọ pé inú ìṣòro yẹn gangan làwọn fẹ́ máa dojúkọ, làwọn fẹ́ máa wọ̀ lọ.
In fact, ọ̀run máa wó ni.
Kò ń ṣọ̀rọ̀ ẹnìkan.
ṣe ọ̀rọ̀ ẹnìkan.
Kò tiẹ̀ dọ́dọ̀ wa gan l'abroad mà, kò ń ṣọ̀rọ̀ wa l'abroad.
Bẹ́ẹ̀ ni, àwa là ń jìjàgbara ìfún wọn. Ó dàbí pé wọn tiẹ̀ mọ value, wọ́n wà less concerned. Wọ́n believe pé, I don't know, bí ìmọ̀ nǹkan tó believe no ẹ̀, because I don't know, I don't know. Ẹjọ́ nǹkan tí mo ṣe pè ní.
Ok ma.
Ṣe rí nígbà tí ẹ mẹ́nu bà pé oríṣiríṣi àwọn èèyàn dá group sílẹ̀.
Bẹ́ẹ̀ ni ma.
Ṣe rí, mo bára mi nínú group kan ọ̀fọ̀dínì. Àbúrò mi kan wà lamẹ́ríkà ní New York.
Ok ma.
Later ló wá sọ fún mi pé, "À, àǹtí mi o, group kan wà o." Mo ní, "Kí ni? Èmi ò ń wọ group o. I don't do group." Mo ní, "Irú group wo?" Ah, ó ní Ojúlówó Ọmọ Yorùbá. Ìgbà tí mo ti gbọ́ yẹn, etí mi náà. But what I want to tell you, my main point is that Ojúlówó Ọmọ Yorùbá, what is going on there? Mo kàn discover pé àwọn ẹjọ́ rádaràda, ẹnìkan fẹ́ ṣe birthday, bàbá ẹnìkan kú, ẹ jẹ́ ká ra nkárá.
ẹjọ́ tí ò ní
Mo ní, ẹ ọmọ ráyè gbogbo rubbish yìí, mo mi ò ráyè rubbish yìí. That is number one. Number two, mo tún bára mi group kan again, mi tẹ̀mẹ́ tó fi mí sí yẹn again. N bá rí fọ́tò Aṣíwájú Tinubu ń bẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ mo exit náà. Mo tẹ̀ ọkọ, mo ya dànù kúrò bẹ́ẹ̀, mi tẹ̀ fẹ́ mẹ́ni tó fi mí sí. Mo ya dànù kúrò lórí group yẹn. Mo ní, à, kí ló kàn mí pẹ̀lú Aṣíwájú?
À ń gbèkuru kó kó ṣe kí náà ti pè ní wọ́n Yorùbá ṣe máa sọ Yorùbá yẹn.
À ń jèkúrú kó tó À ń jèkúrú kó tó, wọ́n tún gbọ́nwọ́ ẹ̀ sáwo.
Láwo ẹtún gbọ́wọ́ ẹ̀ sáwo, ewo tèmi pẹ̀lú fọ́tò ẹ̀ báyìí gangan ni mo rí o àbáyìí. Ṣé wá rí àwọn ojúlówó ọmọ Yorùbá yẹn, àwọn kan ń campaign fún Tinubu ń bẹ̀, kò yẹ yín sìn.
Bẹ́ẹ̀ni mà.
Àwọn aráàlú òyìnbó dẹ̀ pọ̀ lórí ojúlówó ọmọ Yorùbá yẹn àtàwọn ará Nàìjíríà. Àwọn fẹ́ ṣe mo wá rí i pé gbogbo nǹkan tẹ̀ ń sọ kò bá nǹkan tá à ń sọ lọ, kò tá lè rárá. So mo wá ní bóyá ẹ mọ̀ nípa ojúlówó ọmọ Yorùbá yẹn.
Until we come together. Ah,
ṣé ẹ ti gbọ́ nípa ẹ̀, olóòtú?
Ṣe rí èmi mà, bí mo ṣe wà yìí, anybody tí ò bá ti lọ fún Yorùbá, wọ́n ní if you are not part of us, you are against us.
Yes, sir.
So, so èmi ò mọ̀ nípa group yẹn o, so I cannot say anything about it, but what I'm after now ni wípé èmi ni ojúlówó ọmọ Yorùbá o, ìlànà ọmọ Odùduwà o, àti gbogbo ẹ o. Although àwọn group, I'm not interested in those groups.
Èmi pàápàá.
Àwọn tí wọ́n bá mọ̀ wípé ilẹ̀ Yorùbá yìí jẹ wọ́n lógún, let's come together. Let's fight for the freedom of Oduduwa nation.
That is it.
Let's go together. Àtàbádẹ́ ń jà mà, ẹ má jẹ́ àmà wò pé èmi mo fẹ́ jẹ olórí, èmi mo fẹ́ jẹ olórí. Nǹkan tí Ọlọ́run ò bá fún wa, ẹ̀dá kan ò lè dá láyé láyé.
Tó pa wá kú náà nìyẹn. Láyé láyé.
Tó bá fagídí dá, kò ní pẹ́ lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Kò ní pẹ́ lẹ́nu ẹ̀.
Brother mi, bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi kan a máa sọ ńgbà tí wà Nàìjíríà ní kúrò lọ́nà kan rí mi, Ọlọ́run ò tí ì ṣetán àti fi ẹ̀wọ̀n. Tó bá tó time, àwọn ọmọ Yorùbá, they will pick their leader. Ó lè jẹ́ni tá àti ẹ̀ ní lọ́kàn rárá náà máa sọ pé, "Okay, this is going to be our leader." But for now, let's come together as an entity, especially àwa tá à ń sọ̀rọ̀ lórí social media. Let's come together sí under one umbrella. O lè ní platform, kémi ní platform, kíni tòun ní platform, but let's come together, ká finú konú, ká ṣe kinní, because àwa gangan ní Bíbélì ilẹ̀ Yorùbá táwọn ọmọ Yorùbá ń kà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Torí ìjà tó bá ń ṣẹlẹ̀ láàrin àwọn tó ń sọ̀rọ̀ on air, ó máa affect nǹkan tá à ń ṣe yìí, but tí unity bá wà láàrin wa, ó máa enhance nǹkan tá à ń ṣe yìí.
Bẹ́ẹ̀ni, ẹ right.
Gbé group tó wà lórí fóònù mi bí mo ṣe ń sọ̀rọ̀ yóò more than 100. Èyí tí mo mọ̀ àti èyí tí mi ò mọ̀, wá kàn déédéé sọ mí sínú ẹ̀. But reason tí mi ò ṣe ń yọra mi ni wípé tí n bá yọra mi, wọ́n lè ní pé alágbájá yẹn ń gbéraga, ó ń ṣe kinní kan bẹ́ẹ̀. Mi ò ní ever lọ sínú ẹ̀. Mi ò ní lọ sínú ẹ̀ pé mo lọ wo nǹkan tó ń sọ ń bẹ̀. Tí n bá ti mọ̀ pé mi ò mọ̀ nípa group yìí, màá wà ń bẹ̀. Tí n bá ti rí i pé message tó wà nínú ẹ̀ ti ń wọ 200, 500, màá delete ẹ̀ bẹ́ẹ̀. Mi ò ní yọra mi kúrò ń bẹ̀.
Ah, èmi náà eléyìí mi yọra mi.
So why don't we come together? Let's fight this battle once and for all.
Ah, bẹ́ẹ̀ni, Ọlọ́run á fún wa ṣe.
Àmín mà, ẹ ṣé gan.
Ọlọ́run á fún wa ṣe. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú ètò náà.
Ẹ ṣé mà.
À ń bá yín, a máa ń bá yín ká lọ gbogbo ìgbà.
Ètò nìyẹn mà. Ẹ ṣeun púpọ̀ mà.
God bless you.
God bless you ma.
Hold later.
Yes, ma.
Thank you, my brother. Bye bye.
Yes, ma. Okay, ma.
Cheers, bye bye.
Yes, ma.
Bye. Bye.
Ẹ jẹ́ kí a para wa pọ̀. Wọ́n máa ń kọrin kan nílùú dádì wa, wọ́n ní kọ̀túnwẹ́ òhìjó ìwẹ́ ọ̀tún òòjà wá para wa pọ̀, òòjà wá di ọ̀kan ṣoṣo. Ìyẹn ni wípé kọ̀tún wẹ òsì kó sì wẹ ọ̀tún, ká wá para wa pọ̀ báyìí, ká ṣera wa lọ́kan ṣoṣo. Ìyẹn gangan gan la lè fi lẹ́nu ọ̀rọ̀. Ṣùgbọ́n tẹ́nìkan bá ń gbé e sókè, kẹ́nìkan máa já wálẹ̀. We say we want to go, you are campaigning for politicians. Ẹ̀dẹ̀ kóra ń jọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Although mi ò sí nínú group yẹn, so I cannot judge, but at least we need to be focused. Tá bá fẹ́ jẹ́ ọ̀ṣáká, ẹ jẹ́ ká jẹ́ ọ̀ṣáká. Bó bá jẹ́ ṣoko la fẹ́ jẹ́ ẹ, let's continue. But pé ká jẹ́ ọ̀ṣáká ṣoko, no, that's not the best way to freedom. Look at àwọn tí wọ́n ṣe iyèméjì ní wilderness, tó sọ wípé ìyàlẹ́ wa kó wa jẹ́ ń bì, let's go back, torí Mósè kàn sí lọ sókè lásán lọ gba òfin for just only 40 days. Wọ́n ti rọ kínní ère, wọ́n ti ń tẹríba fún. So we don't need to look back. If you want to, if we know that we are fighting for the Oduduwa nation, let's focus on Oduduwa nation. And if you don't want to be part of it, it's not by force, it's by choice.
Even gan láti live is by choice, not by force. To live is by choice, not by force. So no one can force you against your will. Wọ́n ní self-determination is the best policy and every humanity deserves it. So you deserve your point. You deserve to do whatever you want to do, but má fi ìwà ọwọ́ ẹ, má fi discourage àwọn ẹlòmíì. Ìwọ tí ò fẹ́ ṣe yìí, allow the people that want to do, that are ready to fight for their freedom, the people that are ready to fight for their land, that are ready to fight for their people, let them continue. Don't do anything tó máa jeopardize iṣẹ́ wọn. Èmi àti bàbá ìjọ máa parí ètò lálẹ́ yìí ni, because I want everybody tó bá fẹ́ wá sí orí ètò yìí lálẹ́ yìí kó lè rí àkọlé tó wà ní ojú agbègbè pé this man is a 419. Wọ́n ní volume ti seize o. Tẹ́ bá ń gbọ́ wa nílé, please, ẹ jẹ́ kí a mọ̀, ẹ jẹ́ ká mọ̀ ẹ tẹ́ bá ń gbọ́ wa nílé. Ìjídé àjọsìn, wọn ní Ifákáyọ̀dé àgbà òṣì, olè, olórí burúkú, adójútì ní àgbàyà. Ẹ̀yẹ́tàn tó sàn, wọ́n ní ẹni bẹ́gi lójú igi arúwé. Bẹ́ẹ̀ ni wọ́n ní thanks ma, ẹ ṣeun púpọ̀. All we need is Oduduwa nation. That is ẹ̀yẹ́tàn tó sàn. Ìjìnlẹ̀ ẹ̀fẹ̀, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun olóòtú. A ti ń wá yín látẹ̀kan, ààrẹ yín lójú agbágbé sà. Ẹ̀yin admin, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa pin àwọn information wa sójú agbágbé. Adeleke Ganiat, wọ́n ní well done olóòtú. Adédayọ̀ yàwó Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ̀yẹ, wọ́n ní bẹ́ẹ̀ ni o. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ń gbọ́ wa nílé, ok, wọ́n ní it is clear. Adédayọ̀ Caroline, wọ́n ní ó yà mí lẹ́nu o. Adeleke Ganiat, wọ́n ní well done olóòtú, odò àgbèwá. Ẹ̀yẹ́tàn tó sàn, wọ́n ní àrìnpọ̀ ejò ló ń jẹ ejò níyà. Adeleke Ganiat, wọ́n ní no volume, but àwọn èèyàn láwọn ń gbọ́ wa nílé. Ìyàwó Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ̀yẹ, wọ́n ní exactly olóòtú, you are right. Ẹ̀yẹ́tàn tó sàn, wọ́n ní they will turn to pillar of salt, let them look back. Loud and clear, Ìjìnlẹ̀ FM. Ìyàwó Bankole Fatima Enola, wọ́n ní one. Ìyàwó Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ̀yẹ, wọ́n ní it's clear. Ẹ̀yẹ́tàn tó sàn, wọ́n ní loud and clear, volume is okay. Taiwo Banusọ, wọ́n ní yes, we hear you. Ṣẹ́rí, mo wá fẹ́ lo opportunity before I go on this platform tonight láti fi rọ gbogbo àwọn tí wọ́n ti ṣe lọ́ṣẹ́, gbogbo àwọn tí wọ́n ti gbá nílé, gbogbo àwọn tí wọ́n ti lù ní jìbìtì wípé kán jọ̀wọ́, ẹ má jẹ́ kí a bojú ẹ̀yìn, ẹ má yẹ ká bojú ẹ̀yìn. Bí ẹṣin bá dání, a máa tẹ̀sí gùn ni. Ẹ̀yin àgbà náà lẹ sọ pé tí náà ò bá tán lé rí, ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ tán lè kánná. Until we get to the promised land, until we get to the promised land, ẹ má jẹ́ kí a bojú ẹ̀yìn, because these are the part of challenges, or let me say this is the part of the challenges tá a máa face, and this is part of the prices tá a máa pay ní ojú ọ̀nà sí òmìnira yìí. Mo dẹ̀ tún fẹ́ fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin olórí tẹ́ ń gbìyànjú láti kó àwọn èèyàn lẹ́nu jọ tí kò ṣeé ṣe. Ẹ má gbàgbé pé ẹranko tó difficult jù láyé is a human being, because if you want to control human being, you want to lead them, ẹ ní láti gbìyànjú láti múra gidi. Ah, bàbá wa tún pè padà. Hello sir.
Hello bàbá mi.
Ẹ sir.
Ẹ ṣé bàbá mi.
Ẹ ṣeun púpọ̀ sir.
Mo kàn fẹ́ sọ̀rọ̀ kékeré kan ní sà.
Ok sir, àyè wà fún yín sir.
Mo rọ àwọn bàbá wa, àwọn ìyá l'Amẹ́ríkà, ní Canada, níbikíbi tó bá wà káàkiri àgbáyé, tó gbégbèsè pé àwọn ò fẹ́ kí ìran wọn ó parun. Kán mọ̀ wípé láàárín wa a lè ṣe ká má rí Júdásì.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kán mọ̀ wípé 90% ọ̀ka ní 98% àwọn àgbààgbà tó ń bẹ ńlẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tá a lè tọ́ka sí, ọmọ àlè.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà làwọn Àwọn olóṣèlú tá à ń tẹ̀lé, bẹ́ẹ̀ náà làwọn ọba ṣe rí ẹ̀mí àwọn 70 million tó fẹ́ gbàlà nìkan rò. Mo dẹ̀ fẹ́ fàsìkò rò wọ́n wípé ẹni tí wọn ò bá ti mọ̀ kán máa send owó sí mọ́. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ kí iṣẹ́ yín ó yọ, tí iṣẹ́ yín dẹ̀ máa yọ, ẹ jẹ́ kó wá látọ̀dọ̀ Ìjìnlẹ̀ FM, my brother Ògúnjìmí Marcus. Abẹ́rẹ́ wọn lókùn dì í, àwọn ò ní fẹ́ kí orúkọ wọn bàjẹ́. Kì í ṣe kí bàbá kankan dìde láì níbi kan from nowhere, ẹni tí ò mọ̀ bó ṣe ń fa ọkọ̀ ìbọn, kó lóun ti kó ọmọ ọmọ ogun jọ, kẹ́ máa dáwó fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ tú èrò yín pa, ẹ ní jẹ̀bi, torí Bíbélì wípé ẹni tó mọ retí ò ṣe é, ẹ̀ṣẹ̀ ní fún.
Ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Ẹ ní jẹ̀bi o.
Àmín sà.
Ẹ ní jẹ̀bi.
Àmín.
Ẹni tẹ́ ẹ bá fẹ́ kó owó fún, ẹ wádìí ẹ̀ dáadáa. Tó bá possible, ẹ sọ fún Ògúnjìmí Marcus kan dá orúkọ onítọ̀hún kí gbogbo ayé gbọ́.
Kan gbọ́.
Kó jáde síta pé lóòótọ́ lòun fẹ́ ṣiṣẹ́ báyìí, lòun fẹ́ ṣiṣẹ́ báyìí. Àwọn ọmọ Ìgbò òṣòro kan báyìí.
Àtọ́.
Gbogbo wa ní achievement tí àwọn ọmọ Ìgbò ṣe tó dùn mọ́ wa, táwọn náà láwọn fẹ́ ṣerú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán fẹ́ nìkan kó fi kọ́rọ̀ kó máa fi kó yín lóbi ọbẹ̀ lọ́mọ́.
Ẹ wo.
Káńtà bá ní sọ pé ẹ má worry, ẹ ọmọdé burúkú tó bá bójú ẹ kì í ṣọjọ́ tó burúkú ní ẹ nǹkan rere ti bàjẹ́ kí ìrókò tó já.
Ògbójú Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà, ẹ parọ́ sà.
Ẹ má jẹ́ àfàyè, ẹ má jẹ́ àfàyè sí ìyẹn. Ẹni ẹ bá fẹ́ kówó fún ẹ, ẹ jẹ́ kó jẹ́ ẹni tó mọ̀ dáadáa. And ẹ brother mi again, ẹ jẹ́ àṣìṣe lórí group tó wà ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Ẹ jẹ́ pariwo, ká pariwo, ká bẹ̀rẹ̀ ariwo lọ́wọ́ látọ̀dọ̀ bàbá professor. Group yẹn ti pọ̀ jù.
Ti pọ̀ jù.
Ṣebí Yorùbá ní gbogbo wa?
Bẹ́ẹ̀ ni.
Ṣèbó òmìnira là ń wá? Ká parapọ̀ sọ́nà kan. Tó bá dé wípé àtọ̀sọ́nà kan ní sà, ìtọ̀ wa máa hó bí ọṣẹ.
Bẹ́ẹ̀ ni Sà, bẹ́ẹ̀ ni sà, ó tọ́ lẹ sọ.
Tó bá dé pé a wà lọ́nà kan ní, ẹrú bàbá tó ń gbàyàn káàkiri kò ní rórí ọ̀fẹ́ àti gbàyàn. Ẹja ṣiṣẹ́ lórí rẹ, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín sà, ẹ ṣé gan sà, ẹ sà, God bless you sà.
Ẹ ṣé.
Ah. Ẹ rí nǹkan tí mo fẹ́ sọ gan-an ni bàbá yìí sọ lórí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá, tí wọ́n wá wò wípé àwọn èèyàn ti gba àwọn tó, àwọn èèyàn ti gba àwọn, àwọn ò tiẹ̀ ṣe mọ́. Tó bá fẹ́ kú kán kú, tó bá fẹ́ sọnù kán sọnù. Ah, mo fi títóbi Ọlọ́run bá mo fi bẹ̀ gbogbo wa pátá. Lóòótọ́, owó yìí lè má pọ̀ fún wa lókè òkun, ṣùgbọ́n ìwọ̀nba tá a ní ń bí, ọkàn wa balẹ̀ o. Kò sí ọjọ́ kan tá a jí láàárọ̀ kùtù tá a máa sọ wípé kí ni ohun tí mo fẹ́ jẹ lénìí, àbí kí ni ìdílé mi fẹ́ jẹ, bí ò bá sówó lọ́wọ́ ọkọ, kó owó á wà lọ́wọ́ aya. Ìgbà míì lè wà o, kọ́kọ́ broke kíyàwó gbé. Ìgbà míì wà tó yẹ pé ìyàwó ló máa broke, tó yẹ pé ọkọ gẹ́gẹ́ bí olórí ilé ẹ̀ á ní ànító àti àníṣẹ́kù. Ó wá lè má ṣẹ́kù sílẹ̀, ṣùgbọ́n níwọ̀nba ọkàn wọn á balẹ̀. Kò sọ́mọ Yorùbá kan tó wà l'abroad tó ń sùn ta, kò sí bó ṣe lè wù kó burú tó. Ṣùgbọ́n ẹ wá wò ó wípé inú ilé ni mò ń gbé lóòótọ́, mò ń gbé ìgbé ayé ìrọ̀rùn. Ẹlòmíì ń gbé ní mansion, èmi ń gbé nínú flat, èmi ń gbé ní self-contained, èmi ń gbé nínú yàrá kan, èmi ń báyàn pín nínú yàrá. Síbẹ̀síbẹ̀, à ń ríbi tá a ti ń sùn, tá a ti ń jí, tá a dẹ̀ ń jẹun ẹ̀mẹ́ta lójúmọ́, àyàfi ẹni tí kò bá wù kó jẹun lẹ́ẹ̀mẹ́ta. Ẹ jẹ́ ká wá wò wípé wọ́n ní bá a bá gbálé, tá a bá gbá ìta, tá a bá gbá ọ̀nà, ibì kan là á fi darí ẹ̀ sí. Níbo níbẹ̀ yẹn? Ààtàn ni. Ilé ni àbọ̀ sinmi oko. Wọ́n ní bọ́kọ̀ bá ròkun bó rọ̀ṣà,
Á padà fàbọ̀ fẹ́lẹ́bùté, á padà fàbọ̀ fẹ́lẹ́bùté. Kò sí bá a ṣe lè pẹ́ tó lájò, a máa padà sílé lọ́jọ́ kan. Tẹ́ ẹ̀ bá wá padà sílé, àwọn ọmọ yẹn á lè máa sọ lọ́jọ́ kan pé, "Ah, daddy mi ọmọ Yorùbá ni." Ṣùgbọ́n tí Yorùbá ò bá wà in existence mọ́ ń gbà wá ní, ah, tribe ló ń jẹ́ Yorùbá, wá ní tribe táwọn Fúlàní overpower, tán conquer, tán kó lẹ́rú, ordinary Fúlàní. Ká wá gbọ́ wípé wọ́n kólẹ̀ Yorùbá lẹ́rú. Nǹkan tí mo fẹ́ ká máa rò léléyìí, ẹ jẹ́ ká jọ. Ṣùgbọ́n ṣá, ẹ̀yin àgbà náà lẹ sọ wípé bá a bá ń sunkún, ó yẹ ká ríran. Bójú bá wá farabalẹ̀ bí mo ṣe sọ, árímù. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká wá farabalẹ̀ dáadáa. Níbo la fẹ́ kó wa sí? Ta la fẹ́ da owó wa lé lórí? Kí ni nǹkan ta fẹ́ kó owó wa lé lórí? Nǹkan tá a fẹ́ rà. Ẹnikẹ́ni tó bá wá láti Nàìjíríà henceforth pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí mo fẹ́ ṣe, ẹ fún wa lówó. Mo ti rí ẹni lára àwọn tí a fi ṣe coordinator nílé tó ń sọ kiri wípé orí àwọn tó wà láàbúrò ló máa ti dá company lẹ̀, tó máa ti ṣí company, nǹkan gbogbo nǹkan tó ń fẹ́ láyé, orí wọn ni òun máa ti get ẹ̀. Ṣẹ́ni tí ò sí nǹkan kan tó ṣe tó ń pariwo kiri ìgboro wípé wọ́n gbá, wọ́n lu òun, wọ́n nà, wọ́n ṣe òun léṣe, wọ́n gbowó lọ́wọ́, wọ́n gba fóònù òun, send the picture, kò rí picture send di ọ̀la. Táwọn èèyàn dẹ̀ ń tìtorí ẹ̀ kú l'abroad wípé kó o kúrò nínú ìyà, òṣì, ìdààmú, ìpayín keke, ebi tó o wà nínú ẹ̀ yìí. Orílẹ̀-èdè Nàìjíríà níbi tí èèyàn ti ní master degree tó ti ń ṣe ọ̀kadà. That same country téèyàn ti kàwé tán tó ní bachelor degree tó lọ ń ṣe ọmọ ọ̀dọ̀. Orílẹ̀-èdè téèyàn ti ní doctorate degree tó fi ń dín àkàrà lójú títì, tó bá tiẹ̀ tún wá jẹ́ professional àkàrà fryer tó modernize ẹ̀, ìbáṣìdá. Ṣùgbọ́n àwọn tó gbé ìkòkò apẹ sójú títì tó ń fẹ́ mọ́, "Junior, Junior, ẹ bá mi gbé edu tó wà ń bẹ̀ yẹn wá," with master degree, with doctorate degree. Àwa wò wípé ibi tẹ́ wà yìí is not good. This is not where you're supposed to be. Eh? Àwa nípa a fẹ́ yọ yín nínú ẹ̀rẹ̀. Ẹni tí ẹ fẹ́ yọ nínú ẹ̀rẹ̀ yẹn gan, ẹni yẹn gan lẹ tí wàá fẹ́ fà sínú ẹ̀rẹ̀. Èmi ò blame àwọn tó láwọn ò ṣe mọ́ o, ṣùgbọ́n ẹ̀bẹ̀ náà la máa padà bẹ̀ wọ́n, torí wípé bí Judas ṣe bó ṣe da Jésù tó, Jésù ò ti torí ẹ̀ kó lòun ò fẹ̀mí òun lélẹ̀. Bí Pétérù ṣe sẹ́ Jésù tó lẹ́ẹ̀mẹ́ta kákòókò ó tó kọ, síbẹ̀síbẹ̀ ó sì gbàdúrà fún Pétérù. Bí Júdásì ṣe dá tó yìí, nítorí pé ó mọ nǹkan tóun ṣe, ó mọ nǹkan tóun wáyé wá ṣe nílé ayé, ó sì pàpà síbẹ̀síbẹ̀ ó jọ̀wọ́ ẹ̀mí ẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n ó sọ ọ̀rọ̀ kan o, ó ní kò lè ṣe kí ohun ìkọ̀sẹ̀ kó má wá, ó ní kò lè ṣe kí ohun ìkọ̀sẹ̀ má dé, ó ní ṣùgbọ́n ègbé ni fún ibi tó ti wá. Síbẹ̀ ó pàpà lọ sí orí igi àgbélébùú pẹ̀lú bọ́n ṣe fìyà jẹ tó, ó yí adi kò fọhùn. Ìgbà tó wá ṣetán tó wá parí ẹ̀, ó tún wá sọ fún wọn wípé dáríjì wọn nítorí tí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Ìgbà tó wá parí gbogbo ẹ̀ pátá, ó wá jọ̀wọ́ ẹ̀mí ẹ̀, ó ní ó parí. Ẹ jẹ́ káwa náà ṣe débi èrè táwa náà máa fi sọ wípé ó ti parí. Bó ṣe sọ eléyìí tán, wọ́n ní ilẹ̀ rúru, òkùnkùn ṣú, bẹ́ẹ̀ ni aṣọ ìkélé tẹ́ḿpìlì fàya. Ìgbà tá a bá wá délẹ̀ lérí tán, àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá tó máa ṣẹlẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ yìí ló máa gbé ògo wa ga. Àfi títóbi Ọlọ́run bá bẹ̀ yín. Lóòótọ́ bá a bá ro dídùn fọ̀, a máa họra dé egun o, àwa láì á họra kọjá egun lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wò wípé Níbi tí múnimúni máa tó ń wà, ibẹ̀ náà ni gbanigbani wà o. Wọ́n ní friends are easy to come by, but the true ones are difficult to know. But mo fẹ́ ká mọ̀ wípé the meat that has fat proves it on the fire. Ìyẹn ni pé ẹran tó bá lọ́ràá, orí iná ló ti máa fi ìhùwàsí àti ìṣesí ẹ̀ hàn, torí ẹran ò lè lọ́ràá kó o fi sórí iná kó má ṣepo, á ta epo sínú iná ṣáá ni. Kò sí bá a ṣe lè ṣe tó, àwọn kàńdánù rẹ̀ sì máa wà. Kò gbọ́ pé ọmọdé ni mí àbágbàlagbà síbí irú wọn lélẹ́yìí. Ọmọdé la gbọ́ pé ó máa ń ṣe ni, ṣàgbàlagbà tún ṣèyàn, for crying out loud. Ẹ mọ̀ pé bàbá yìí gan ti gégùn fún rẹ̀, bàbá yìí gan ti gégùn fún ìrandíran ẹ̀. Bàbá tẹ̀ ń rí lójú agbágbé yìí, ó ti gégùn fún ìrandíran ara ẹ̀. Bàbá tẹ̀ ń wò yìí kò lè ní láárí mọ́ because ó ti ba ayé ara ẹ̀ jẹ́. Ṣe rí fídíò tá tiẹ̀ ṣe lálẹ́ yìí gan nìkan, bó tiẹ̀ jó nìkan ní ẹ̀san tí wọ́n san fún, ó ti ba ayé ara ẹ̀, torí fídíò yìí máa lọ títí láíláíláí ni. Bó jẹ́ 1 million people ló padà wo fídíò yìí, torí ẹ̀ mo ṣe mọ̀ọ́mọ̀ fi sílẹ̀ kájọ parí ètò lẹ́ni mi àti ẹ̀. Gbogbo àwọn èèyàn náà ló máa máa wò ó. Ó ti tàkù àbùkù, ó ti tà bá ẹrẹ̀, ó ti ta bá rẹ̀, ó dẹ̀ ti ba lé ayé ara ẹ̀ àtàwọn àrọ́mọdọ́mọ ẹ̀, ó ti bàjẹ́ nítorí ìkíni. Ẹjọ́ ₦250,000 equivalent to $500. Kẹ́lẹ̀ mọ̀ pé ìyà àti òṣì ó ti bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹṣu, kí $250,000 máa jọ èèyàn lójú. Ó ti bá ìyà múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹṣu. Ẹlòmíì ló jẹ́ pé $500 gan ò tó wó ilé ẹ̀ lóṣù l'abroad. $500 kó tó wọlé àwọn ẹlòmíì l'abroad. Olówó àti torí ara ẹ̀ tó fi ba life ara ẹ̀ jẹ́. $250, ah, ó ga o. Ẹjọ́ aṣáà ń bẹ gbogbo ọmọ Odùduwà, ẹ má jẹ́ kí awọ ẹ̀yìn wò. Lóòótọ́ a lè wo ẹ̀yìn wò, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo nǹkan tó kọ́ wa lẹ́sẹ̀, ká má bàa ṣèèṣì fẹsẹ̀ kọ lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní bọ́mọdé bá ṣubú, iwájú ló ń wò. Ẹ̀yin àgbà náà lẹ́ni ṣe rí ẹ̀yìn báyìí làgbàlagbà ń wò tó bá ṣubú, torí ọjọ́ míì tó bá ń padà bọ̀, tó bá débẹ̀, kó má bàa kọ lẹ́sẹ̀ mọ́, á lè mọ bóun ṣe máa gbé ẹsẹ̀. Ìgbà míì kẹ̀dẹ̀rẹ́, tó bá dún àgbàlagbà, ó ka lára gan. Tó bá ṣubú, tí wọ́n bá dìde, bá a tún mú àdá, á padà síbẹ̀, á gé, á gé, á yọ kúrò lójú títì, torí kó má bàa kọ ẹlòmíì lẹ́sẹ̀. Torí náà, irú àwọn bàbá yẹn, wọ́n gbọ́dọ̀ fi wọ́n jófin, wọ́n gbọ́dọ̀ fi mú dánrin so that wọn ò ní láǹfààní láti gba ẹlòmíì mọ́. Ara àwọn òfin àkọ́kọ́ tá a fẹ́ fi wọ́n jó, òun náà lélẹ̀ tá a gbé sójú agbágbé yìí. Lẹ́yìn eléyìí, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá fèsì consequences ẹ̀ lójú pálípálí pé wọ́n tiẹ̀ fi orúkọ Yorùbá, wọ́n fi ń gbáyàn kiri. Àwọn ò ní délẹ̀ ìlérí o, wọn ò ní débẹ̀. Àti gbogbo àwọn tó jẹ nínú owó náà tó gbà lọ́wọ́ àwọn èèyàn, àwọn ò ní délẹ̀ ìlérí o. Ìyá wa Ọpẹ́yẹmí Àkànjí Ọ̀dẹ́wùmí, wọ́n ní àwa ń gbọ́ o. Ìyá wa Adétọ́lá Balógun Akínbọ̀, bàbá wa, ẹ ṣeun púpọ̀. Wọ́n ní àwọn ń gbọ́ wa, à ń gbọ́ yín sà. Ìyá wa Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ̀yẹ, wọ́n ní there is always black sheep everywhere. Wọ́n ní the group is too much. Bẹ́ẹ̀ ni. Adéṣọlá Ismail, wọ́n ní ó lè jẹ́ pé àwo olóṣèlú ló rán wọn. Bàbá wa Samuel Ìdòwò ní ìjìnlẹ̀ Marcus, ẹ kú iṣẹ́ ìlú. Ìyàwó Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ́yẹ, wọ́n ní it's a shame for him and his generation forever. Ìyàwó Bọ́lá Odùsànyà Bello, wọ́n ní good evening, happy Sunday, same to you ma. Ẹ̀yẹ́ tán tó sàn, wọ́n ní àṣẹ Èdùmàrè. Ìyàwó Afọláṣadé Awọ́làjà, wọ́n ní well done sir, ẹ ṣeun púpọ̀. Yes, it's 22 minutes ahead of 2 a.m. here in Turkey, and this is how we are going to draw the curtain on today's program. Ẹ má gbàgbé Kẹ́ máa tẹ̀lé gbogbo social media wa. Ẹ subscribe tó lórí YouTube channel wa, Ìjìnlẹ̀ Radio. Ẹ padà sí orí Facebook wa, page wa, ẹ follow Ìjìnlẹ̀ FM. Group wa lórí Facebook, Ìjìnlẹ̀ FM Media, ẹ lọ follow wa ń bẹ̀. Ẹ send a friend request wa lórí Ìjìnlẹ̀ FM, àmì Ìjìnlẹ̀ Marcus. Orí Twitter wa, Ìjìnlẹ̀ FM 2018. Ẹ má gbàgbé lórí Instagram wa, ìjìnlẹ̀_radio_turkey àbí apèdègbàyè_presenter. Ánìrìnjù báyìí lọ lónìí. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹgbẹ́ ìpolówó ọjà yín wá kí a bá yín polówó ọjà. Ìyá wa tó sìn bá lérò bíntín láyé lórí ìkànnì yìí, Ìjìnlẹ̀ Rédíò, akẹ́yìn ẹ̀kọ́ ayé ọjọ́ bíi tòní. Ẹ pẹ́ lókè èpẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Èyí tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀ yìí, ìbẹ́fà lẹ́ máa fi ṣe o pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba. Èyí èèyàn, mo ní àníri jù báyìí lọ lónìí, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ ká gbélé náà, àmọ́ bí volume lè máa tún jáde o.
Ìgbà.
Kí ló ń ṣẹlẹ̀ sí volume kìíní lálẹ́ yìí? Ó dá ayé èèyàn wa, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, àníri jù báyìí lọ lónìí torí pé mo ń bọ̀. Okay. Default. Okay. All right. Maybe it's going to work this time around.
Ló ń gbọ́.
Ok, ẹ̀yin èèyàn wa, ó di ọ̀la òde yìí pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba tí kí a tún máa pàdé ní orí ìkànnì yìí. Mo ní ẹ̀yin tí ẹ náwó sí wa fún system tí a ní a fẹ́ rà nínú studio, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ìyá wa láti Amẹ́ríkà, ibi tí ẹ ti mú owó yìí, lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, àgbà náà ò ní wọbẹ̀. Bàbá wa Yẹ̀tàn tó san, ẹ ṣeun púpọ̀. Ìyá wa Bọ́lá Odùsànyà Bello, wọ́n ní happy birthday to her. Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin ìyá àti ẹ̀yin bàbá wa. Mo ní adúpẹ́ lọ́wọ́ yín. Ibi tí ẹ ti mú owó náà, àgbà náà ò ní wọbẹ̀ ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀ nínú ọdún yìí, Elédùà bá yín bòróró òtura sí. Ó di ọ̀la kí a tó tún máa pàdé. Ẹ̀yin èèyàn wa, ó dàárọ̀ o, ká sùn láyọ̀, ká jí láyọ̀.